All we are saying, Yorùbá nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ni Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ̀ràn kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń ná. Ìrẹ́jẹ yìí papọ̀ ju àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
Padà sílé sí Yorùbá Nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá Nation ni àwọn kan ń takò. Èpè a ó lẹ̀ ní jáwọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù ń sọ̀rọ̀ pé Yorùbá Nation. Àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation. Ẹlẹ́sìn mìíràn kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́. Torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey. Wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí wọ́n lè yí wọgbó. Àgbà tí ó kẹ́ ò sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Yorùbá Nation ni kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Bàbá Pòfẹ́sọ̀ Akíntóyè o kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Bàbá Adé ní.
Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
X2 Ultimate Herbal Mixture, ó dára fún fúnpá tó ga, má bora ẹ pa.
Ébà, ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ò kéré nínú ara mo gbà. Ó mú lè gòkè mo lè sọ àwọn ẹ̀dá láyé. La fi ń lagun tantantan wípé tọ́jú ẹ̀jẹ̀ rẹ pẹ̀lú S2 Ultimate Herbal Mixture. S2 Ultimate Herbal Mixture. Egbòogi pọ́nbélé àpòpọ̀ fún ìtọ́jú ẹ̀jẹ̀ láì lọ́tí kankan rárá. Pẹ̀lú àbẹ̀wò àwọn ìjọba àti òǹtẹ̀ NAFDAC. It is absolutely good for the management of high blood pressure. Ní lọ́gán tá a bá ti gbé S2 Ultimate Herbal Mixture lóra. Ní gbogbo ìṣòro ìfúnpá gíga, àìróorun sùn, orí fífọ́, ara yíyún, ẹ̀jẹ̀ ríru, hypertension, ìdọ̀tí àti kòkòrò inú ẹ̀jẹ̀ gbogbo. Wá dóhùn gbàgbé. S2 Ultimate Holistic Spiritual Herbal Remedy International Limited, 002 Park Street, First Avent Junction, Ìdíẹ̀rù, Ayégún Road, Ọ̀lẹ́yọ̀, Ìbàdàn, Ọ̀yọ́ State. Bákan náà ló tún wà lọ́pọ̀ yanturu ní 1825 Olúyọ̀lé Shopping Complex, New Garage, Ìbàdàn, tàbí Asorat Royal Plaza, Asunlẹ̀ Junction, off Akalawe, Ìbàdàn. Fàlàyé síwájú sí i tàbí tẹ́yin gan bá fẹ́ jẹ́ alágbàtà fún wa káàkiri àgbáláyé, Lè pè tàbí kẹ́ WhatsApp +234 704 709 0153 tàbí +234 806 400 0204. Bákan náà ní ẹ lè kàn sí wa látòrí diaspora nọ́mbà wa lórí +353 894 982 845. S2 Ultimate Herbal Mixture lóní káwọn yàmàyàmá kò lágọ̀ọ́ ara, ká lálàáfíà, kára wa dá ṣáká.
Ultimate Herbal Mixture ló ń wí. 100% natural herbal tí ò lẹ́lẹ́gbẹ́.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV. Mo kí mọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pápátá, mo kí gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá pápátá tẹ́ ń jà fún òmìnira ìran ọmọ Yorùbá. Mo kí gbogbo yín pápátá. Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú kó lè dá. Ẹ̀yin tí ẹ ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa pín ètò yìí. Ẹ̀yin tẹ́ ń wò wá ní Facebook, ẹ bẹ̀rẹ̀ sí ní share ẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò wá ní YouTube, ẹ ṣe kí ni, ẹ máa share, kẹ́ dẹ̀ máa subscribe. Ẹ̀yin tẹ́ ń wò wá nínú kí lẹ̀ ń pè é, nínú TikTok, ẹ bọ bó ṣe ń lọ, ẹ máa bá wa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, kẹ́ máa bá wa like ẹ̀, kò ní bàjẹ́ fún yín. Yorùbá ní bọ́mọdé ò bá bá tàn, á bá àrọ́bá. Àrọ́bá báyìí òun ni bàbá ìtàn. Ṣé ẹ rí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tí ò yé àwa ọmọ Yorùbá, a dẹ̀ máa máa gbìyànjú láti fi yéra wa. Ṣé ẹ rí, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni ó jẹ́ pé nǹkan tí ò yé wa a fẹ́ mọ̀, ignorance. Ìdí ni wípé ẹ ń gbọ́ pé bí nǹkan ṣe rí rèé, ṣùgbọ́n torí pé ẹ nífẹ̀ẹ́, ẹ fẹ́ mọ òtítọ́. Wíwára Bíbélì dẹ̀ sọ pé ká béèrè, ká wádìí, ká wá òtítọ́, ká mọ̀ ọ́, òtítọ́ bá lè ṣe kí ni, kó lè sọ wá dòmìnira. And that is why tẹ ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pera wọn ní ọmọ ní Yorùbá tó fi jẹ́ pé wọ́n ń ṣèṣe ọmọ àlè, wọ́n ń hu ìwà ọmọ àlè. Yorùbá jẹ́ ìyàtọ̀ Ọlọ́run kẹ́ ẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí fún ìgbà àkọ́kọ́, bóyá ẹ mọ̀, Yorùbá ẹ̀yà tọ́lọ́run kẹ́ púpọ̀ púpọ̀ ni. Ọlọ́run kẹ́ Yorùbá, ó fi ohun gbogbo fi kẹ́ wọn. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ pé bọ́lọ́run ṣe kẹ́ ìran Yorùbá tó, the same náà ni ìyà tó ń jẹ Yorùbá ṣe pọ̀ tó. Yorùbá people, we are blessed beyond our own imagination. Ọ̀pọ̀lọpọ̀ yín lòye òye. Mo ń sọ fún yín wípé pẹ̀lú bí nǹkan ṣe rí yìí, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé billions of dollars wà lẹ́yìnkùlé ilé ẹ̀ tí ò dẹ̀ tí ì mọ̀ di ọ̀la. Ìdí ni wípé àìlóye, àìmọ̀ kinní kankan kò jẹ́ kọ̀pọ̀lọpọ̀ mọ̀. Nígbà tá a wà ní kékeré, tá a bá ṣeré, tá a lọ sínú oko kéékèèké tá a ń lọ, àwọn omi kan wà tó máa ń ṣàn. A máa tírèsì omi yẹn, a máa rìn. Á débì míì, á wọnú igbó kìjikìji, àní lè rìn, àní lè gba inú igbó yẹn. Á wà máa rí àwọn traces àwọn òkúta míì. Òkúta wọ̀nyẹn á fine, á rẹwà, á wà precious. Á mú, á máa fi ṣeré. Most of àwọn òkúta tẹ́ ẹ rí wọ̀nyẹn, owó ńlá, owó iyebíye ni táwa ò mọ̀, àwọn parents wa ò mọ̀, àwọn òbí wa ò mọ̀. Òye wọn, wọn ò mọ ìtumọ̀ òkúta yẹn. They don't know the deep. Wọn ò mọ wípé these stones táwa ń rí bí òkúta asáàrí tó dàbí glass, amújáde nínú àwọn omi. Àmọ́ pé owó ńlá, owó iyebíye tó lè yí ìtàn ayé wa padà for life, àmọ́ pé òun ni. Èyí tí mò ń gbìyànjú láti sọ ni pé ìran Yorùbá, gbogbo nǹkan lọ́lọ́run dá síbẹ̀. Kò yẹ kí ìyà jẹ ẹ́, kò yẹ kí àwọn òbí ẹ jẹ ìyà. Táwọn òbí ẹ bá tiẹ̀ jẹ ìyà, kò yẹ kán jẹ ìyà yẹn dalẹ́, kò yẹ kí ìyà yẹn kó jẹ́ dọdún alẹ́. Nígbà tí ìwọ tó jẹ́ òbí tó jẹ páànù ìyà, àwọn òbí tó bí wọ Wọn ò rówó tọ́ ẹ, wọn ò rí ohun tó tọ́ láti ṣe fún ẹ. Ìwọ ṣáà tiraka, wọ́n fi ẹ́ mojú ọ̀nà pé kó máa ṣòwò, tàbí wọ́n fi ẹ́ mojú bóyá kó o kọ́ṣẹ́ kankan, ìwọ náà kọ́, tàbí òun ṣòwò, ó dẹ̀ ṣe òwò yẹn dé level kan. Ọlọ́run gbé ọwọ́ ẹ níwọ̀nba ìwọ̀nba tó orí ṣàjọ, ó wá fi ń tọ́ ọmọ tí wọ́n bí. Ọjọ́ tó lọ yá lápò, ọjọ́ tó yá síìpù, ọjọ́ tó yá gbọ́múlé láńtà, ọjọ́ tó gba overdraft, ó ṣa gbogbo ẹ̀, ó ṣàjọ, ó fi tọ́ ọmọ. Ó tọ́ kìíní, ó tọ́ kejì, ó tọ́ kẹta, ó tọ́ kẹrin. Owó irú, owó ata, owó epo, owó iyọ̀, owó àwọn nǹkan tó ń rí tó yẹ kó fi ṣe ara ẹ láǹfààní. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà wàá fi ebi, wàá fi mọ́nú, wàá fi ebi para ẹ, torí pé o fẹ́ make sure pé o sanwó oṣù ọmọ yẹn, ò fẹ́ kán lé wálé. Àwọn ọmọ yìí wá graduate, màwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ́n wà lábẹ́ àkàtà ẹ tí wọ́n tún ń gbọ́ bùkátà wọn o. Yorùbá, táwa bá ń sọ̀rọ̀, a máa ń dá sọ. Àwọn tó wà ń ta bẹ̀ yẹn tí wọ́n ń ṣẹnu kótókòtó, tí wọ́n ń sọ̀sọ́kùsọ, tí wọ́n ń sọ̀rọ̀ tí ò yẹ kó jáde lẹ́nu wọn gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ ojíire, òye òye wọn ni wọn ò wá òtítọ́, wọn ò mọ òtítọ́. Ìdí nìyẹn tí wọ́n ṣe wà nínú ìgbèkùn tí wọn ò gbòmìnira. Màmá kan fún mi ní owó kan, ó ní kí n bá òun ṣe, I can't call it empowerment, ó ní kí n ṣe ìrànlọ́wọ́ fáwọn opó, ó ní kí n kó opó 20 jọ. Ẹ̀yin tẹ́ bá follow mi, ẹ̀ rántí fídíò náà lọ́jọ́ náà lọ́hùn, kò ju ọdún kan sí méjì báyìí. Mo wá kó àwọn opó yẹn, mo lọ wá wọn jáde, mo kó wọn jọ, wọn jòkó jòkó jòkó. Wọn ló pó ní association of widows ìgbọ́rí. Mo wá rí wọn, wọ́n wá jòkó. Àwa mo fi owó yẹn, mo fi gbogbo ẹ̀ sínú envelope, mo wá fún wọn, mo wá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Ìkan nínú wọn ní graduate márùn. Ẹ̀yin tẹ́ follow mi, ẹ lè testify sí five graduate tí ò sí èyí tó ń ṣiṣẹ́ nínú wọn. Five graduates. Kí ló fà á? Number one, kò lólóṣèlú. Number one, kò mọ̀yàn. Must you mọ̀yàn kó tó di pé orí ẹ̀tọ́ ẹ̀ gbà ní Nàìjíríà yìí? Ẹ wá, èmi mi ò búyàn. I am not here to accuse or abuse anybody. Mo fẹ́ ká jọ, ẹ jẹ́ ká jọ jíròrò, ẹ jẹ́ ká jọ reason. Ẹ̀yin youth bíi tèmi, ẹ̀yin màmá bíi tèmi, ẹ̀yin màmá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò, ẹ̀yin bàbá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ reason papọ̀. Nígbà tí o tiraka gbogbo eléyìí lábẹ́ àkàtà ẹ, Yorùbá ní tí òkété bá dàgbà, á máa mọ mú ọmọ ẹ̀. Ṣùgbọ́n ìwọ ó dàgbà, àwọn ọmọ ẹ̀ sì ń fà ẹ́. You are still taking care of them. You are still making sure that ìyà ò jẹ àwọn ọmọ wọ̀nyẹn, torí wọn ò lówó. Tó o bá fi wọ́n lẹ̀ jù, wọ́n á rìn ìrìn tí ò yẹ kán rìn, wọ́n á kẹ́gbẹ́kẹ́gbẹ́, wọ́n á jẹ ìjẹkújẹ, wọ́n á ṣe ìṣekúṣe. Ìwọ ò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀. Ìdí tẹ́ ẹ ṣe rí láyé òde òní tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn ò wúlò mọ́. Mò ń sọ eléyìí, ó gba ẹnu mi pé 90% àwọn ọmọ tó yẹ kó wúlò fún ìran Yorùbá ni wọn ò wúlò mọ́. Wọ́n ti darapọ̀ mọ́ tí ò yẹ kán darapọ̀ mọ́. Wọ́n ti da ìdàkúdà sí inú ayé. From primary school level làwọn ọmọ ti ń wọ wàhálà because ìmí ò jẹun. The parent cannot afford láti fún ní normal oúnjẹ tó yẹ kó jẹ kúrò nílé. Wọ́n á wá tì sọ́nà, máa lọ, tó bá di break, àní kí ẹ̀gbọ́n ẹ kó wá gbóúnjẹ fún ẹ. Break yẹn á pé kò ní sóúnjẹ tí wọ́n á gbé lọ. Ìgbà wo ni irú ọmọ yẹn ò ní wòwò kúwò? Ìgbà wo ni ò ní rìnrìn kúrìn? Ìgbà wo ni ò ní ṣèṣekúṣe? In a community, ní àwùjọ, ní orílẹ̀-èdè, tí Ọlọ́run kẹ́ ju orílẹ̀-èdè Ísírẹ́lì lọ. Ọmọlúkà ló ń sọ̀rọ̀, mò ń sọ pẹ̀lú gbogbo ẹnu wípé ilẹ̀ Yorùbá yìí, Ọlọ́run kẹ́ wọn ju ilẹ̀ Ísírẹ́lì lọ. The Bible clarifies that Ọlọ́run bless ilẹ̀ Ísírẹ́lì, ó ní ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti oyin. Don't forget, according to the Bible, ilẹ̀ tọ́lọ́run gbà fáwọn ọmọ Ísírẹ́lì, ilẹ̀ Kénáánì náà ń pè é. Ilẹ̀ Kénáánì òun ni wọ́n já láti bẹ̀rẹ̀, but nígbà táwọn ọmọ Ísírẹ́lì occupy ẹ̀ tí wọ́n gbabẹ̀ tán, wọ́n wá pààrọ̀ ẹ̀ sí orúkọ bàbá ńlá wọn tí wọ́n ń pè ní Ísírẹ́lì. Ilẹ̀ Yorùbá, we are so rich. Gbogbo nǹkan la fi rich ju orílẹ̀-èdè Ísírẹ́lì lọ. Èmi á prove ẹ̀ fún yín. Àwọn tó kàwé tó ní ọpọlọ wọn mọ̀ yín pé ọ̀rọ̀ tọmọlúkà sọ is reality, is fact. Wọ́n mọ̀. Ẹ pé program yẹn, ẹ̀yin tẹ́ ń wò mí, because kò sí kankan tí orílẹ̀-èdè nílò ní àgbà ńlá ayé láti ṣògo, láti jẹ́ ńlá, tí Ọlọ́run ò fún ìran ọmọ Yorùbá. Kò sí. Èmi wá gbà yín lámọ̀ràn ní ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi, ẹ̀yin ìyá, ẹ̀yin àbúrò, ẹ̀yin bàbá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò. Wọ́n pè wá lójó, wọ́n nítorí pé Yorùbá jẹ́ ojo, wọ́n ní kò sí kankan tó lè ṣẹlẹ̀. Ẹ̀yin náà dẹ̀ gbà bẹ́ẹ̀, dẹ̀ faramọ́, ẹ faradà, ẹ gbàgbé pẹ̀lú orúkọ tí wọ́n pè wá. Ìgbò pè wá lórúkọ olójó ní ìran Yorùbá. Àwọn Fúlàní pè wá lórúkọ, ó ní ìran Yorùbá olójó pọ́nbélé ni wọ́n. Ẹ má gbàgbé kan tí Babangida, Ibrahim Badamasi Babangida, ẹ má gbàgbé tó sọ. Ó ní ojo ní ìran Yorùbá. Ó ní tá bá sọ pé wàhálà délẹ̀, ó ní tó bá jẹ́ ẹ̀yà míì, ó lóun á lọ múra. Ó ṣùgbọ́n tóun bá ti lè jáde, tóun rí i pé àwọn Yorùbá ni, ó lóun á lọ sùn. Ó nítorí òun mọ tóun, ó lóun mọ̀ wọ́n, ó lójo ni wọ́n, ó lóun mọ tóun máa fi mú wọn. Yorùbá adẹ accept, adẹ gbà bẹ́ẹ̀. It has been cleared, ó hàn kedere sí mi wípé ojo tí Yorùbá jẹ́ lóòótọ́, òun ló fà á tọ́pọ̀lọpọ̀ ìran ọmọ Yorùbá fi ń sọ wípé kò sí tó jẹ́ Yorùbá nation. Ojo. I am not talking of, because ọ̀pọ̀lọpọ̀ ló máa ń gbé méjèèjì síra wọn, ọmọ ya wọn mọ difference tó wà ní méjèèjì, being lazy and being a coward. You can be hardworking and yet be a coward. O lè ní agbára, kò síṣẹ́ tó lè ṣe, síbẹ̀síbẹ̀ kó ya ojo. Ó dẹ̀ lè lazy, kó o máa sá fúnṣẹ́, kó o dẹ̀ jẹ́ akíkanjú tí ò ń ṣojo. Méjèèjì yàtọ̀ síra. Ń pè wá lójo. Ojo àti laziness ó yàtọ̀. Yorùbá ò kì í ṣe lazy. We are not lazy. Situation tó wà nílẹ̀ ló sọ gbogbo wa di ọ̀lẹ, tó fi dàbẹ́ ni pé Yorùbá ò fẹ́ ṣiṣẹ́. Yorùbá ló níṣẹ́. Iṣẹ́ ilẹ̀ Yorùbá ló ti sọ yìí pé iṣẹ́, ẹni bá ṣiṣẹ́ ló máa jẹ, ló máa là. Òwe Yorùbá sọ pé iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ. That is to tell you pé tó o bá ṣiṣẹ́, o ò ní jẹun. Policy Yorùbá ni, ìṣe wa ni, ìgbàgbọ́ Yorùbá ni. That is to tell you pé kò sí ọ̀lẹ, ààyè ò gba ọ̀lẹ ní ilẹ̀ Yorùbá. That is our belief. Ṣùgbọ́n ojo ó yàtọ̀ pọ́nbélé sí ní pè ní ọ̀lẹ. Yorùbá ò kì í ṣọ̀lẹ. Kò sí orílẹ̀-èdè tẹ́ ẹ dé lágbàáyé, tẹ́ ẹ bá pàdé Yorùbá, ẹ rí wípé ọ̀gidì táratára ni wọ́n fi ń ṣiṣẹ́. I've never been to United States of America or Canada or UK or any European countries, but I can assure you pé kò sí orílẹ̀-èdè náà tẹ́ dé, tẹ́ ẹ bá bá ìran ọmọ Yorùbá tàbáwọn ẹ̀yà míì, Yorùbá yẹn máa ń tayọ nítorí taratara náà máa fi ṣiṣẹ́. Any part of iṣẹ́ tó bá ṣe, ìbá ṣe nurse, bó jẹ́ ilẹ̀ ni wọ́n mọ̀, bó jẹ́ gateman, bó jẹ́ ẹni iṣẹ́, bó jẹ́ mọ́tò ni wọ́n wà, Wọ́n máa fi taratara gbogbo ara wọn máa fi ṣiṣẹ́ yẹn ní àṣefẹ́ kú ní àṣẹdórógbó ni. Yorùbá ò kì í ṣọ̀lẹ. Ilẹ̀ Yorùbá tá wà nú ẹ̀ yìí, ẹ wo àwọn ọmọ Yorùbá tí yà ń jẹ níwọ̀nba àwọn tó lórí ọ̀fẹ́ àti ṣiṣẹ́, àṣefẹ́ kú ni wọ́n ń ṣe. Yàtọ̀ sí àwọn kọ̀ọ̀kan tó jẹ́ wípé tẹ́ bá wádìí wọn, ẹ rí i pé ó ní bọ̀rọ̀ wọn ṣe jẹ́. Àwọn irú wọn ló máa sá fún iṣẹ́ táláwọn ò lágbára ẹ̀. Ṣùgbọ́n ó yàtọ̀ sí tá a bá pèèyàn lójo. Tá a bá pèèyàn lójo, òun ni wípé ibi tó ti yẹ kó o sọ ọ̀rọ̀, kó o mórí mù, torí ká má bàa lù ẹ́, tàbí ká má bàa rí ẹ fín, tàbí ká má bàa sọ̀rọ̀ sí ẹ. Ibi tó ti yẹ kó o jáde, kó o jà lótìtọ́ àtòdodo, kó o gbórí pamọ́, kó o máa sá, torí ká má bàa sọ̀rọ̀ sí ẹ, tàbí ká má bàa rí ẹ fín, tàbí ká má bàa pa ẹ́, tàbí ká má bàa lù ẹ́. Ìtàn pè ní ojo nìyẹn. Tẹ́ ẹ bá wá wo gbogbo tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa lénìí, ojo ló pọ̀ jù nínú yín, gẹ́gẹ́ bí àwọn Ìgbò àtàwọn Fúlàní àtàwùsá tó ṣe pé yìí ẹ̀rí ẹ̀yìn ìran Yorùbá, ẹ rí i pé ojo nìyẹn. The reason I'm saying this is very simple. Òun ni wípé gbogbo yín lẹ mọ̀ òtítọ́. You know, I keep on telling my people, my fans, wípé òye òyí ọ̀pọ̀lọpọ̀ ó lè rí bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n kò sí nínú yín tẹ́ ẹ̀ mọ̀ yín pé ìtótọ́ ni pé kí Yorùbá dájọba tiẹ̀ ṣe, pé Nàìjíríà ò lè dá a láyé, tòráyé la bá ọ̀pọ̀lọpọ̀ nínú yín wọ̀nyí. We met you in this world. Kò dẹ̀ dá láti ìgbà tán ti bí yín, wọ́n tún bí àwa sínú ẹ̀, àtúnbá yín nínú ẹ̀. Yet ẹ gbàgbọ́ wípé Nàìjíríà ò lè dá a láyé. Wọ́n tàn yín, ẹ̀ ń tan àbẹ́là. Ẹ mọ̀ wípé Nàìjíríà ò lè dá, ṣùgbọ́n ọjọ́ ìbẹ̀rù ẹ kọ́ máa pa mí. Ẹ wọ́rú Fẹlá, ẹ ọmọ Fẹlá tí mo sọ̀rọ̀ nípa ẹ̀ lánàá, tẹ́ ẹ bá wò from A to Z, ẹ rí i pé ọjọ́ ló ń ṣe é, cowardice, lazy cowardice, ìwà ọjọ́ mi ò lè wá kú. Òun ló bí ọ̀rọ̀ tó sọ jáde pé o ò lè jẹ́ kí Sunday kógun wá bá ẹ. Ẹ wọ àwọn Afẹ́nifẹ́re wa tí wọ́n mọ́rí mọ̀ pé kò sí nǹkan tó jẹ́ Yorùbá nation. Gbogbo wọn náà mọ̀ yìí pé tí wọ́n bá pariwo Yorùbá nation, ó ṣeé ṣe kó dogun, ó ṣeé ṣe kó dá wàhálà lẹ̀. Ṣùgbọ́n torí wọn ò ready láti jà á, torí ìwà ọjọ́ tó wà nínú gbogbo wọn pátápátá. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ ní wọ́n fi sọ pé kò sí nǹkan tó jẹ́ Yorùbá nation, pé wọ́n Nàìjíríà làwọn fẹ́. Kódà bọ́n gbẹ̀bọn sórí wọn kán pa wọ́n lè ní kí Fúlàní gbéyàwó wọn lójú wọn kó dó, lẹ́yìn tó bá dóyàwó wọn tán, kó tún pa ọmọ wọn, kó pa ìyàwó wọn lójú wọn. Wọ́n á máa sọ pé wọ́n Nàìjíríà nítorí pé kí ni, ẹ̀rù ń bà wọ́n, ojo ní gbogbo wọn pátápátá. Ẹ mọ̀ òtítọ́, why tí gbogbo yín sá torí òtítọ́? Ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ lórí ọ̀fẹ́ àti wò mí maybe for the first time, tẹ́ ẹ bá mọ̀, gbogbo àwọn tó dìde nítorí pé Yorùbá must be great, tí wọ́n rí òtítọ́, gbogbo wọn làwọn ọ̀tá ti mú kúrò lọ́nà. Wọ́n pa gbogbo wọn dànù ni. Bẹ̀rẹ̀ látòrí Ìyá Fẹlá fúnra ẹ̀, wọ́n yanjú ẹ̀ ní. Awólọ́wọ̀, wọ́n yanjú ẹ̀ ní. Ládòkè Akíntọ́lá, wọ́n yanjú ẹ̀ ní. Gani Fáwẹ́hìnmí, wọ́n yanjú ẹ̀ ní. MKO Abíọ́lá, wọ́n yanjú ẹ̀ lọ́sàn-án gangan ni. Tolúlọpẹ́ Arótilé, wọ́n pa á, wọ́n yanjú ẹ̀, torí wọ́n rí pé ògo ńlá ló jẹ́. Eléyìí ó máa jẹ́ threat fún wa, that is why tó ṣe pa wọ́n dànù. Yorùbá bọ̀ ó, Yorùbá pè ó lẹ́ni tó bá sọ pé òun ò lè wá kú, kò lè joyè ilé bàbá ẹ̀, ẹrú ló máa ṣe kú. Why do we fold our arms? Tá a dẹ̀ fẹ́ kú sí ipò ẹrú? Àwa ọmọ aládé, ọmọ aládé ní ìran Yorùbá. Ìtàn sọ wípé kò sí ẹ̀yà kankan ní ilẹ̀ Yorùbá tí òun ṣe ọmọ aládé. Ẹ̀yin kan claim ipe kò Odùduwà tó dé lẹ́yìn ti wà nílẹ̀ Yorùbá.
Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wà nílẹ̀ Yorùbá yẹn, ìtàn sọ wípé ọba nìyí. Wọ́n ní Oòduà dé pẹ̀lú adé, òun ló gbé adé wá. Adé tó gbé wá yẹn, ó wá supersede adé tí àwọn tó wà ní Ifẹ̀ ń dé. Nígbà tí wọ́n rí ọgbọ́n, tí wọ́n rí agbára, tí wọ́n rí ìmọ̀, wọ́n bá gbogbo wọn tẹríba fún Oòduà. Ìtàn ní ẹ̀yin kan lẹ sọ irú ìtàn bẹ́ẹ̀, kò ṣojú wa, kò dẹ̀ lákọọ́lẹ̀. Gbogbo ìran Yorùbá, ọmọ aládé, ẹ máa gbọ́ ọba, ọba Mọ́kí, ọba Lùfọ̀n, ọba Ṣẹ̀yọ́, ọba Ṣèyí, ọba Tọ̀hún, ọba Mọ́kí, ọba gbogbo ẹ̀ ní Ifẹ̀, ọba, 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 ọba. They are all ọmọ aládé. Lára àwọn wọ̀nyí ní ìran Yorùbá ti ń ṣẹ̀ jáde, tó ti sàn, tí gbogbo wọn ti lọ, tó ní kálukú lè lọ tẹ ìlú dó. That is to tell you pé ọmọ aládé ni gbogbo Yorùbá. Kí ló dé tá a fẹ́ kú sí ipò ẹrú lábẹ́ Fúlàní àtàwọn British kó? Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ súnmọ́ bí ẹ pín prógrámù yìí, torí pé mi ò jà, kò sí wàhálà, èmi ò sọjọ́ ọjà. Ẹ súnmọ́ bí ẹ̀yin tẹ́ ń wò mí Facebook ni mo bá sọ̀rọ̀, tó bá wù yẹn má pín kò káyé. Màá sọ, ẹni tó bá fẹ́ gbọ́ á gbọ́. Ẹ súnmọ́ bí kájọ bára wa ṣàṣàrò. Ẹ jẹ́ bóyá ẹ mọ status, ẹ mọ level tó yẹ kí ìran Yorùbá wà tó bá jẹ́ pé Yorùbá dá dúró bí bàbá Awólọ́wọ̀ ṣe fi ìpìlẹ̀ yẹn lélẹ̀ ń bọ̀. Tó bá yẹ pé bí Yorùbá ṣe dúró, tí wọ́n rọra ń bá a bọ̀, tí wọ́n build lórí tí bàbá Awólọ́wọ̀ gbé kalẹ̀ lẹ́ni ẹlẹ́ni ẹlẹ́ni, mo guarantee yín ni, ó lójú orílẹ̀-èdè lágbàáyé tá a sọ pé kí Yorùbá lọ jòkó in terms of development. Kò tiẹ̀ sí. I can assure you that Yoruba is going to be one of the top 10 countries in the world. Nígbà táwọn Awólọ́wọ̀ ń rule, ẹ̀yin ẹ wo àrà tí bàbá yẹn dá. Mo kà nínú ìtàn ni, mo kà á ní inú ìtàn wípé àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé àwọn ni wọ́n pàṣẹ àgbáyé lénìí, wọ́n gba tẹ̀yìn, wọ́n yọ kẹ́lẹ́kẹ́lẹ́, wọ́n wá ń bá bàbá Awólọ́wọ̀ wípé ọlọ́gbẹ́ni, sọ fún wa bó ṣe ń ṣe kinní yìí. Àwọn orílẹ̀-èdè bíi Japan, orílẹ̀-èdè bíi Korea, orílẹ̀-èdè bíi Portugal, gbogbo àwọn orílẹ̀-èdè wọ̀nyí, ó ní nǹkan tó ń pè wọ́n, torí wọ́n á yọ wá pọ̀ fẹ́ wá ṣiṣẹ́ níbí ni. Ẹ̀yin lẹ wá ń lọ ọ̀dọ̀ wọn lọ ń ṣiṣẹ́ iṣẹ́ ìwọ̀sí, kẹ́ ẹ lọ fọ̀dí, kẹ́ ẹ lọ ṣe gateman, kẹ́ ẹ lọ nulẹ̀ lẹ́yìn lọ ń ṣe ń bẹ̀. Iṣẹ́ táwọn ń wá wá sọ́dọ̀ ọtí láyé ìgbà wọn yá gbọ́. Àwọn Korea, àwọn náà ń pè ní Kọ̀rá. Àwọn Portugal, àwọn náà ń pè ní Portuguese. Àwọn France, àwọn náà ń pè ní Faransé. Àtàwọn Sàró, àwọn Sàró yẹn làwọn ará Brazil àtàwọn Cuba and others, àwọn ni wọ́n ń pè ní Sàró. Àwọn náà ń wá bí tí gbogbo wọn wá bá bàbá yìí pé àwa náà fẹ́ ṣiṣẹ́, tàbó lórí wọn agbéra wa báwọ́ lọ́wọ́ bàbá, ẹ jọ̀ọ́, how do you do it? Let us sign an agreement. To an extent tó jẹ́ wípé Japan yá owó lọ́wọ́ bàbá Awólọ́wọ̀. Àwọn èèyàn wa tó wà ní Japan, wọ́n fojú wọn rí document yẹn wípé Yorùbá ó yá owó fún Japan, but Japan ò lè dá Yorùbá sanwó fún, torí lẹ́nìí Yorùbá is not an independent nation. Kí Japan tó lè sọ pé a fẹ́ sanwó yẹn padà, tàbí kí Yorùbá tó lè sọ pé a fẹ́ claim owó yẹn padà, Yorùbá gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ọ̀tọ̀ tí ò sí lábẹ́ orílẹ̀-èdè kankan. As of today, Japan ò jẹ Nàìjíríà lówó, so they don't have any reason to pay that money to Nigeria government. Àwa kà á nínú ìwé, àwọn ọmọ wa tó wà ní Japan tún wá document yẹn jáde, wọ́n rí ní government office wọn bẹ̀. Ẹ mọ̀ mí, I won't say what I don't know. Worldwide la wá, a lè jòkó sí Nàìjíríà ká máa sọ̀rọ̀, but we have ears all across the world. We have eyes and ears sí gbogbo àgbáyé ni. Japan ò jẹ Nàìjíríà lówó.
So he has no reason to pay that money to Nigeria. Yorùbá ló jẹ lówó, Western Region. Kó tó lè ní pé a fẹ́ claim owó yẹn padà, Yorùbá máa dá dúró ni. Imagine irú ipò ńlá tí ìran Yorùbá wà. Development ó ń ṣẹlẹ̀ on daily basis nílẹ̀ Yorùbá. Ní gbogbo àgbáyé, we are the largest producer of cocoa when Awolowo was the premier of Western Region, was the prime minister for Western Nigeria, for Yorùbá land. Àwa la produce cocoa jù ní gbogbo àgbáyé. Ghana ń lé wa ní, but today àti ẹ̀sìn ní top 10 mọ́. Kí n bọ́lá ti fẹ́ rí a sí ní top 10 mọ́. Bàbá yẹn ò tí ì discover epo, kò tí ì sí epo nígbà tí bàbá yẹn ti fi foundation yẹn sílẹ̀ wípé Yorùbá gbọ́dọ̀ máa tẹ̀síwájú. Ó ṣe ètò agric débi pé kò sí màlúù, wọn ò ń da màlúù anyhow. Bàbá ṣe oko lọ́tọ̀ níbi tí wọ́n ti ń ṣètò màlúù. Gbogbo nǹkan ló pé: kaṣú, kòkó, rọ́bà, palm oil, everything. Ẹ wá wo Yorùbá nìyẹn lénìí. Ẹ sọ fún mi, kí ni impact, kí ni addition tẹ́ ẹ lè sọ yìí pé ó jáde láti inú Nàìjíríà, ó wọ Yorùbá land after tí bàbá Awólọ́wọ̀ tó kúrò lórí oyè? Kí ló wọ bẹ́ẹ̀? Mo fẹ́ mọ̀ ọ́n tó jẹ́ ti ìjọba àpapọ̀, kí náà gbé wá fún wa? Ẹ sọ ká mọ̀. Barrack tó wà lẹ́kọ̀ọ́, Dodan Barrack, wọ́n ti kọ́ Dodan Barrack, kì í ṣe èmi, kì í ṣe àná, látọdún pọ́n ní ti kọ́. Àwọn gbogbo government base tó wà lẹ́kọ̀ọ́, wọn ò ṣẹ̀ṣẹ̀ kọ́, ẹ̀sẹ̀ tó bá tó renovate ẹ̀, ó ti wà ńbẹ̀ látọdún pọ́n tí Yorùbá ti ń jẹ́ Yorùbá. Ẹ gbọ́, ẹ listen, ká bára wa sọ̀rọ̀. Ẹ ló ń sọ̀rọ̀ ìjà. Ẹ jẹ́ ká jí, ká jí, ká ronú. Nigeria has nothing to offer us. Nigeria has been killing us. Nigeria has been killing your future. Nigeria has been killing the future of your children. That is what we want everybody to know. Wọ́n ní Nàìjíríà máa dáa over years, kàkà kó dáa, ó worst ni. We all know the truth. Àmọ́ tí ò jẹ́ kó dáa, tí ò jẹ́ kó dáa ni wípé ẹ lè expect pé àwa mẹ́tẹ̀ẹ̀ta tá a jẹ́ major ethnics ní Nàìjíríà, ẹ lè expect pé ká gbọ́ra wa yé láyéláyé níwọ̀n ìgbà tí èdè wa ò bá ti dọ́gba, tí àṣà wa ò dọ́gba. Ẹ lè expect ẹ láyé pé ká gbọ́ra wa yé. Gbogbo iṣẹ́ tí Awólọ́wọ̀ ṣe táwọn orílẹ̀-èdè míì rí gbà yẹn tí wọ́n ń sáré wá, gbogbo ẹ̀dà nílẹ̀ Yorùbá lẹ́nu. Mo ń challenge, mo ń bí ni, where are all those things? Bọ́ládé Haba, God bless you, thank you for the rose. Gbogbo ẹ̀dà, the radio, the first radio táwọ́lọ́wọ́ ṣe, wọ́n gbà á lọ́wọ́ Yorùbá, they turn it to Radio Nigeria. First television táwọ́lọ́wọ́ ṣe, WNBS, wọ́n gbà á lọ́wọ́ Yorùbá, wọ́n change ẹ̀ sí NTA, Nigerian Television Authority. Wọ́n claim ẹ̀, wọ́n gbà fún Nàìjíríà, wọ́n gbà lọ́wọ́ Yorùbá. The agricultural project táwọ́lọ́wọ́ gbé kalẹ̀ nígbà náà, wọ́n gbà lọ́wọ́ Yorùbá, wọ́n sọ di IITA. Lẹ́nìí, ó di federal government Nigeria. Your port yín tó wà lábẹ́ ilẹ̀ Yorùbá tá a ti ń dá gọ̀jọ̀gọ̀jọ̀, wọ́n gbà á lọ́wọ́ yín, wọ́n gbé fún federal government, ó di Nigerian Port Authority instead of Western Nigeria Port Authority, ó di Nigerian Port Authority. Ilé tí Yorùbá kọ́ sí Saudi Arabia gẹ́gẹ́ bí embassy Today belongs to Nigerian government. Nigerian government gbà á. Ilé Nàìjíríà tí wọ́n kọ́ sí London, tó jẹ́ ilé Yorùbá tí Yorùbá kọ́ sí London, tó jẹ́ Yorùbá House ní London, Nàìjíríà gbà á. Today òun náà fi ń ṣe embassy wọn tó ń pè ní Nigeria House ní London. Many like that all across the world, tó jẹ́ pé owó Yorùbá l'Awólọ́wọ̀ fi kọ́ gbogbo ẹ̀. Wọ́n claim gbogbo ẹ̀, wọ́n gbà fún Nàìjíríà government. Kí lè rẹ yín, ẹ̀yin ọmọ Yorùbá? Ẹ gbìyànjú, ẹ já gbọ́ra yín náà. If you so much love Nigeria, nobody is stopping you, but let Yoruba have his own self-determination. Ẹ jẹ́ ká fúnra wa pàṣẹ ń tá a bá rí ká máa lò ó. Táwọn Haúsá tàbí Fúlàní tá bá fẹ́ wọ ilẹ̀ Yorùbá, they are free to come, provided tán bá ready àti tẹ̀lé òfin àti ìlànà, gẹ́gẹ́ bí àwọn ọmọ Yorùbá ṣe ń tẹ̀lé òfin láwọn orílẹ̀-èdè táwọn náà ń lọ. Mi ò tí ì dé o, mo ṣẹ̀ṣẹ̀ mú ẹyẹ bọ̀ ni. Gbogbo everything t'Awólọ́wọ̀ lé, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n claim tí wọ́n gbà pátá tó kó fún Nigerian government. Wọ́n create NDA, Nigerian Defence Academy. Wọn ò dí ìmọ̀ ẹ̀fíìtì bóyá kó wà nílẹ̀ Yorùbá, wọ́n gbé lọ Kaduna. Wọ́n tún fẹ́ create Police Academy. Wọn ò rò wípé NDA ti wà ní North, ẹ jẹ́ kí Police Academy, ẹ jẹ́ kó wá sísàlẹ̀ bí. Wọn ò rò bẹ́ẹ̀. Wọ́n tún gbé Police Academy, wọ́n gbé sí Kano. Buhari tún lébẹ̀, ó lóun fẹ́ dá University of the Military, Military University, ó lóun fẹ́ dá sílẹ̀. Ó tún create ẹ̀, ó tún gbé sí Katsina State, ní state yẹ fúnra rẹ̀, ó gbé síbẹ̀. NDA wà níbẹ̀, military university ó wà níbẹ̀. Ẹ̀yin lẹ sọ pé kan ni wá o. Ẹ̀yin mùmú díróbò kan wá ń sọ̀rọ̀ ẹ tèmi, Tinubu ti wọlé, ó ti sọ ọmọ Yorùbá di chief of army, ó sọ ọmọ Yorùbá di this. Kí lè rè wọn àtọjọ́ tọmọ Yorùbá ti jẹ́ chief of army staff? What have you benefited from him? I want you to come out and tell us. Ọmọ Yorùbá lọ̀gá ọlọ́pàá látọjọ́ tó ti dọ̀gá ọlọ́pàá. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ tiẹ̀ wà nínú iṣẹ́ ọlọ́pàá, ẹ̀yin ni kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ má ní ìsọ̀rọ̀ aráàlú, àwa civilian. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ ẹ jẹ́ ọlọ́pàá, èrè wo lẹ jẹ́ lára Káyọ̀dé Ẹgbẹ́tókun tó jẹ́ olórí ọlọ́pàá látọjọ́ tó ti dolórí ọlọ́pàá? I want to know. Tí mo bá ń pariwo, I love to carry out research. Mo máa ń ṣe research dáadáa. Mo fẹ́ràn gidigidi gan. It is financial incapability ló ká ọwọ́ mi kò recently tí ò jẹ́ kí n tún ti jáde. There are things tó yẹ kí n rìn, kí n ṣe, kí n wá mú result ẹ̀ fún yín, ẹ tún sọ ẹkún. Ọjọ́ tí mo wọ Àpápá wharf, tí mo wọ Àpápá lọ, ṣé ní gbogbo yín lẹ́rí mi? Eléyìí tí mo fẹ́ kẹ́ ẹ rí lẹ rí náà ọ̀hún. Nígbà tí ìwé jáde, tí mo rí àwọn document gbà jáde, ṣebí mo ka díẹ̀ fún yín nínú ẹ̀ kó tó di pé mo gbọ́ àwọn information kan pé Ọmọlúkà má kà mọ́ o, tó bá ti fẹ́ kú lọ́sàn-án gangan. Before I stop it, ìwọ̀nba tí mo kà, mo mọ ń tẹ́ ẹ sọ. Ẹlòmíín pè mí, ó sun ẹkún gidi. Ọmọlúkà, so this is what is happening. Mo ní ẹ mọ́ mi ò sọ̀rọ̀. Ṣé mo sọ̀rọ̀ tán fún yín ní ṣèbí ẹ̀yin fúnra yín mọ̀ pé mi ò kà tán jọ náà lọ́hùn. You all knew. Tí n bá sọ fún yín wípé Yorùbá land, we are even richer than UK itself. Orílẹ̀-èdè tó ń pè ní United Kingdom, Yorùbá lówó jù wọ́n lọ. Ó gbẹ mo lè sọ. Ẹnìkan ló ń yín tí ọlọ́mọdún ká má máa pariwo ẹ̀ síta mọ́, ká má lọ máa gbábẹ̀ ọ̀rẹ́ dìde àdìẹ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wà tọ́lọ́run sì fi pamọ́ tí ò tí ì yé wọn, tí wọn ò rí. Òun ni a ṣe tẹnumọ́, we must, Yorùbá must be on his own. Self-determination for Yorùbá people is a must. Kò ní dáa fún bàbá tó bí ẹ. Ayé kò tọ́ TV humanitarians, ò ní jèrè.
Ò ní jèrè wà látàyé dọ̀run, ara máa ní ẹni ẹ fún lẹ́pẹ̀ fún mi. Ò ní rí bá ti ṣe, ò ní rọ̀nà gbégbá. I don't know who you are and I don't want to know you. Ó máa kú kú òjijì dànù ni. Ìṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá tí yà ń jẹ, ó máa dá gbogbo yín lẹ́bi. Ẹ kú, ẹ ṣòfò tìran tìran, tọmọtọmọ ni. Ẹ ní rí bá ti ṣe. Ẹ̀yin olórí burúkú gbogbo wọ̀nyí, ẹ gbọ́, kò sí gbogbo ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tó wà nù Nàìjíríà tọ́lọ́run ò ṣe fún. Ìdí tó fi dàbẹ́ ni pé wọ́n sọ Yorùbá dẹrú nínú Nàìjíríà ni wípé àwa lójú wa kọ́kọ́ là ní gbogbo Áfíríkà. Yorùbá ló bẹ̀rẹ̀ náà pè ní civilization. Kì í ṣàsọdùn. It is on record, it is everywhere in Africa. Wọ́n mọ̀ nínú ìtàn. Àwa gangan la mọ̀ yìí pé nǹkan kan jẹ́ civilization. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ló jẹ́ wípé ìran Yorùbá ló open in this African continent. Go to Mali and find out. Mali, the richest man in the whole world is Mansa Musa, according to the history. Kò tí ì sẹ́ni tó lówó tó Mansa Musa. Mi ìwà mọ̀ bọ́n ṣe fẹ́ qualify Mansa Musa àti Solomon. Ṣé mọ̀ kán ní Solomon ní owó, kò sẹ́ni tó lówó tó. Then Mansa Musa yẹn ti súnmọ́ àsìkò tiwa, wọ́n ní is the richest person in history. Àwa mọ̀ bọ́n ṣe fẹ́ qualify, but according to bọ́n ṣe sọ, Mansa Musa happens to be the richest man, kò tí ì sẹ́ni tó lówó tó. Now let's leave that. Ìlú ẹ̀ ni wọ́n ń pè ní Mali. Mali yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìlú lórílẹ̀‐èdè Mali ló jẹ́ pé Yorùbá ló lọ tẹ ìlú yẹn dó. Yorùbá, we are the most civilized, we are the first people, first civilized nation in the whole continent of Africa. Ìdí tó ṣe jẹ́ pé wọ́n sọjú sí wa lára, tó ṣe sọ wá dẹrú nìyẹn, torí wọ́n mọ̀ dájúdájú wípé wọ́n mọ̀ pé tá bá fi wálẹ̀, tá bá fi Yorùbá people lẹ̀, Africa will be free. Reason náà ṣe mú gbogbo ẹ̀, tó ṣe rún wa papọ̀, tó ṣe sọ wá di ẹrú lábẹ́ àwọn people yìí. Àwọn fúnra wọn mọ̀ pé a kì í ṣèkan, wọ́n mọ̀ pé èdè wa ò dọ́gba, àṣà wa ò dọ́gba. Bẹ́ẹ̀ ṣe wà yìí tó jọmọ Yorùbá, bọ́n bá ṣe oúnjẹ Haúsá sílẹ̀, o ò lè jẹ́, àfi tó bá ti pẹ́ lọ́dọ̀ wọn. O ò lè jẹ oúnjẹ wọn. Àwa la lóúnjẹ, àwa la làṣà, àwa la lédè, gbogbo ẹ̀ lọ́lọ́run fi kẹ́ ìran Yorùbá. We started that civilization in the whole Africa. Ìran Yorùbá ló ti bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀ làwọn Bìrìtìkó rí tó fi wòye pé a lè fà wọn pípò ilẹ̀, ọwọ́ wa ò ní ká wọn, ẹ̀já tètè ká wọn, ká tètè rí wọn mú, ká jù wọn sínú cage. Wọ́n dẹ̀ fọ̀rọ̀ yẹn ń ṣe ọmọ inú ọ̀ká ní í ṣekú pọ̀ká, òun náà fi ń ṣe Yorùbá náà tó rán sí Yorùbá. Tí máa ń sọ̀rọ̀, I know what I'm saying. I don't just come out and speak and talk because I want people to see me. I will do my research. Ọjọ́ tí mo lọ Àpápá, ó ní àwọn nǹkan tí mo ṣe, mo dẹ̀ sọ fún yín. Mo gbéra kúrò bẹ́ẹ̀, mo gbọ̀nà Ẹ̀pẹ́, mo lọ bẹ̀. Mo dé Ẹ̀pẹ́, mo fojú mi rí, ó ní tí mo rí tí mo sọ fún yín. Eléyìí tí mo lè sọ náà nìyẹn. Àwọn tá a lè sọ jáde ńkọ́? Yorùbá, ẹ ti sọ ògo nù. I keep on saying it. Tí n bá ń tẹnu mọ́, mo mọ tí mo rí. Mo jòkó, mo ń wo time corona, immediately tí corona parí, àwọn Turkey wá gbé article kan jáde. Wọ́n ní àwọn fẹ́ generate $50 billion from tourism alone. Àbẹ́ ìbálàyé mi, $50 billion from tourism. Mo ti fi ṣe àlàyé fún yín lọ́pọ̀lọpọ̀ ọgbà. The question is this, my fellow ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, kí ni ó wà ní Turkey tí wọ́n fẹ́ fi ṣe tourism, tí wọ́n fẹ́ fi generate 50 billion? And don't be surprised, they actually generated that 50 billion, even more. Kí ni wọ́n ń pè ní tourism? What is tourist? Àwọn ibi àpèwáwò.
Yorùbá, ẹ ti sọ ògo nù. That glory must return, and if we want that glory to be returned, we have to acquire or to achieve self-determination for Yoruba people. Mi ì lérò pé gbọ́ mi yé. $50 billion. Mo ń sọ fún yín ní pẹ̀lú gbogbo ẹnu. Gbogbo bọ́jẹ̀tì Nàìjíríà lọ́dún kan kò tó $50 billion. Gbogbo bọ́jẹ̀tì tẹ̀ ṣe lọ́dún tí Tinubu gbé lọ sí National Assembly kò tó $50 billion. Ibẹ̀ làwọn kan ti fẹ́ generate 50 billion from ordinary tourism. Yorùbá, ẹ mọ̀ what you have ní ilẹ̀ Yorùbá. Tí n bá fún yín ní ibi márùn-ún péré ní ilẹ̀ Yorùbá, tí n bá ka márùn-ún 10, let me put it, let's say 10, tí n bá ka ibi 10 fún yín, tí ìran Yorùbá bá dúró bí orílẹ̀-èdè, tẹ́ ẹ bá dojúkọ ibẹ̀, tẹ́ ẹ ná ₦1 billion. I am not talking of dollar, ẹ má misquote mi o, mi ò sọ pé dọ́là o. ₦1 billion tẹ́ ẹ bá ná sí ìkànkan nínú ibi mẹ́wàá tí màá dárúkọ fún yín, mo guarantee yín ni, láàárín ọdún kan ẹ generate 100 billion from tourism alone. Ẹ jọ̀ọ́, ṣé Turkey, ṣé wọ́n ní Ìkọgòsì? Ṣé wọ́n ní àwọn eléyìí tẹ́ ẹ rí ni o? Those were tourism in Yorùbá land wọ́n discover ni o. Ṣé wọ́n ní Ìkọgòsì? Ṣé wọ́n ní Olúmọ? Ṣé wọ́n ṣé ọlọ́kẹ̀dẹ̀rẹ̀ òkè òdẹ̀rẹ̀? Ṣé wọ́n ní Ẹ̀rìn Ìjẹ̀ṣà? Ṣé wọ́n ní? Kí máa kà fún yín. Ṣé wọ́n ní Ọ̀ṣun Òṣogbo? Ṣé wọ́n ní ọdún tí wọ́n ń ṣe níjẹ̀bú tó ń pè lójúde ọba, àbí èwo ni wọ́n ń ṣe? Kí lorúkọ ẹ̀ tí orúkọ ọdún tí wọ́n máa ń ṣe níjẹ̀bú yìí? Ó lórúkọ tí wọ́n ń pè é. Agẹmọ wọ́n ní. Mi ìfẹ́, mo ti sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ọgbà káàkiri ilẹ̀ Yorùbá, àìkà ìmọye àwọn tourist attraction tó jẹ́ pé wọn ò tiẹ̀ discover wọn rárá rárá, tó dẹ̀ abandon wọn, tó dẹ̀ jẹ́ pé kò sí kankan nínú ẹ̀ tó jẹ́ pé lọ́dún kan ó yẹ kó mú 10, 20, 30 million dollar jáde. Those were things táwọn òyìnbó fẹ́ràn àti explore. Omi kan wà nílùú mi, mo máa ń sọ ọ́, aṣẹ́jú ni wọ́n ń pè é. Omi yẹn, ojú èèyàn ni shape ẹ̀, shape ojú èèyàn lómi yẹn. Ó bá débi omi yẹn báyìí, tó bá ń wò ó, ojú èèyàn ni. Wàá rí dúdú yìí, dúdú tó ń wò yìí, wàá rí nínú omi yẹn, wàá rí funfun yìí níbẹ̀, wàá rí the dark shape ojú. The most surprising part ni wípé coin ni wàá jù sí omi yẹn, máa ṣẹ́jú fún ẹ bí mo ṣe ṣẹ́jú. Tó bá ti ju coins sínú omi yẹn, ó máa ṣẹ́ ojú pẹ́tẹ́ pẹ́tẹ́ fún ẹ. Ó wà ń bẹ̀ dọ̀la, igbó kùbò, everything they neglect, wọ́n neglect ẹ̀, wọ́n abandon ẹ̀, nobody cares about it. Irú ẹ̀ á wà ní Turkey, á wà ní UK. Tó bá jẹ́ bó ṣe é gbé fáwọn Bìrìtìkó ni, wọ́n á ti wá gbé omi yẹn, wọ́n gbé lọ, wọ́n á rú lọ. Ẹ̀rìn Ìjẹ̀ṣà, tó bá ṣe é gbé fún wọn l'Amẹ́ríkà, wọ́n á wá gbé lọ. Ṣé rí ẹ̀yin tí yà ń jẹ, ìta lè ṣe tó lè stop ìyà yẹn làwa ń sọ fún yín, ṣùgbọ́n torí ojo tí wọ́n pè yín, tẹ̀yìn náà dẹ̀ gbàgbójo nìyí, òun ni gbogbo yín ṣe ń dojúkọ gbogbo tẹ̀ ń dojúkọ ẹ̀. Olóòlè wá kú, o ò lè jà, o wá ló fẹ́ jogún ilé bàbá ẹ̀. Níbo ló ti fẹ́ rí jẹ? O ò lè rí jẹ. Mo sọ ìyẹn nìkan fún yín ni o. Kó sọ yìí pé you are expecting 1 million visitor lórí òkè Olúmọ nìkan lọ́dún. Tẹ́ ẹ bá ṣe òkè Olúmọ Tó meet up world standard. Ìṣẹ̀lẹ̀ ìtàn ṣe síbẹ̀ tẹ́ ń pè ní ìyẹn òun ṣe standard àgbáyé. Kí ló wà bẹ́ẹ̀ táwọn èèyàn fẹ́ sọ pé àwọn fẹ́ ṣe? Ẹ build ibẹ̀, ẹ sọ di àràmàǹdà. The government of Nigeria will never do it because wọ́n mọ̀ pé tí wọ́n bá ṣe é, ẹ máa fi wọ́n máa fi promote ilẹ̀ Yorùbá ni. Ó máa promote visitors. Visitors will come. For example, bóyá visitor tó wọ ilẹ̀ Abẹ́òkúta, tó wọ Ẹ̀gbá, tó wá visit òkè yẹn, tó bá meet up world standard, bóyá wọ́n jẹ́ 1 million lọ́dún kan ṣoṣo, ẹnì kankan nu wọn tó bá ná $100, just to cut it short, kí n máa exaggerate, bóyá ẹnì kankan wọ́n ná $100 ní wíwá tó wá bẹ̀, $100 multiply by 1 million people, that is 1 billion, 1 billion, one stupid billion dollar. What are you talking? Yóò bá ẹ fi yà jẹra ní ẹ̀sùn ògbónu. $100 èèyàn kan péré. Imagine káwọn mọ another million kan wá visit Badagry, the ancient city of Badagry, káwọn míì gbéra wá sí Ifẹ̀, kan fẹ́ wá ṣe pilgrimage nífẹ̀ẹ́. Ṣe bí àwọn Saudi, ṣebí wọ́n tún ìlú wọn ṣe, ẹ̀ ń lọ pilgrimage ńbẹ̀ and you paid huge amount of money. Ẹ̀ ń sọ fún wọn torí pé ẹ fẹ́ lọ sí ìlú wọn. Wọ́n á tún fi yín sakọ pé kò sáyè. Àwọn rí tiwọn, wọ́n tún ṣe ní o. You dey go Jerusalem, àbí kí náà ń gbé Jerusalem? Mo ti pèdè ìlú mi pé you dey go Jerusalem, òun lọ Jerusalem, òun náwó. Ifẹ̀ ò dáyé. Ifẹ̀ táwọn Ilé Ifẹ̀ yìí, ẹ mọyì nǹkan tó wà níbẹ̀ tó yẹ ká túnṣe, ká upgrade náà. Káwọn tó wà ní Brazil, àwọn kan fẹ́ wá síbẹ̀, wọ́n fẹ́ wá ṣe hajj, àbí kí náà pé àwọn kan fẹ́ wá ṣe hajj ní Ifẹ̀. Àwọn tó wà ní Cuba, tó wà ní Barbados, tó wà ní Jamaica, tó wà ní Haiti, tó wà ní Santa Blanca, gbogbo wọn yẹn pátápátá tó believe nínú Yorùbá religion, they want to come to orírun ìran Yorùbá ní Ifẹ̀. They can't come without paying for their coming. Do you know how much you gonna generate from that alone? Ẹ̀yin mi, ǹjẹ́ àmọye ọmọ Yorùbá tó lọ sí Saudi lọ́dún kan? Ó kéré, ó kéré, ẹ sáà rí 2 million Yorùbá tá lọ sí hajj. Ṣé sílẹ̀ kan lè fi ń lọ bẹ̀? Do you know how much you are generating for the Saudi Arabia government? Ifẹ̀, kẹ́ ẹ upgrade Ifẹ̀, gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ tún ibẹ̀ ṣe. It's not a matter of time worship idol. Ṣé òkúta tẹ́ ẹ lọ sọ ní Saudi kì í ṣe idol? Òbó ẹ̀ṣà àbíta wọ́n ṣe bìkan bí òbò wọ́n náà, wọ́n máa fọwọ́ pa á, wọ́n lóbo Yéṣùfù àbóbò Àìṣà mi máa ń dán pé ní Saudi. Ṣé báyìí kan lọ bẹ̀ tẹ́ ẹ̀ ń gùn Kàábà tí wọ́n gùn, ẹ̀yin mọ tí wọ́n kọ́ síbẹ̀ ni, ẹ̀ mọ tán gbé síbẹ̀ ni. You dey go there, you dey pay money, you dey do this, you dey do that. Ẹ jẹ́ ká kó tẹ̀gàn kúrò. Gbogbo ancient places tó wà nífẹ̀ẹ́, ká upgrade ẹ̀, kan tún ṣe in a very fantastic way. Do you think people will not come all across the world? Àwọn náà wá máa wá sí, wọ́n máa wá, ẹ̀yin náà wá create orúkọ tẹ́ fẹ́ pè wọ́n. Tó bá ti ń parí, wọ́n á máa jẹ́ JP, FJP fún orúkọ wọn. Inú wọn gán máa dùn, they will be able to call. Yóò bá alẹ́ sọ nǹkan nù. Ẹ jí. This is how we will continue to suffer, except tẹ́ bá jíjí òdodo, tẹ́ bá kó ojo, tẹ́ kó kúrò nínú ayé yín. Ìran Yorùbá ò kì í ṣe ìran ojo. Ẹ̀yin tá a ní lásìkò yìí, ẹ̀yin lẹ sọra yín dojo, tẹ́ ẹ̀ ready àti gbára yín. Ìran Yorùbá ò kì í ṣojo. Ẹ̀yin tá a ní lásìkò yìí lójo. God is praying for war, but if it turns to war, then let's fight it. If we are going to die, let us die fighting.
Àwọn tó bá máa tó kí lorúkọ ẹ̀, ìkọgbòsí, ibi tó mi ti ń dà tí wọn mọ ibi tó ti ń ṣàn, gbogbo ẹ̀ ló wà. Do you know how much you will earn from that alone? Òyìnbó ò kì í firú kan bẹ́ẹ̀ yẹn ṣe. They will want to come. Àìmọye òkè òkè tẹ́yìn rí bí tó ń waste. Ẹ lọ sáwọn orílẹ̀-èdè kan náà fi ń powó, wọ́n á ṣe mọ́tò ká wà lórí òkè yẹn, ẹ dẹ̀ wà lókè òun, ẹ máa wo ìsàlẹ̀, àwọn míì á máa dive, wọ́n á máa fò látòrí òkè yẹn. Àyè wà. Àwọn òyìnbó, they don't joke with all those things. They make themselves happy. Ẹ dẹ̀ ní gbogbo ẹ̀ ó waste ní ọwọ́ yín. Don't expect Nigeria government to do it. They will never allow it to happen. Àfi tẹ́ ẹ bá dúró. Paríparí ọ̀rọ̀ mi, ẹnìkan sọ̀rọ̀, ọlọ́mọ Yorùbá ní president. Ó funny. Let me tell you this. Ẹ̀yin tẹ́ bá ní opportunity, tẹ́ bá rí fídíò mi wò, tí wọ́n bá sọ fún yín pé ọmọ Yorùbá tó wà ní Aso Rock ó máa pín Nàìjíríà, tàbó máa gbà kẹ́ ẹ pín, tàbó máa dá wa padà sí regional government, èmi Ọmọlúkà sọ fún yín pé baba ńlá irọ́ ni o. Ẹni tó bá sọ pé ó máa ṣe, ẹni yẹn ń sùn o. Oorun tó ń sùn, oorun tí wọn ò tí tí ò orin tó kóyàn lọ́pọlọ lọ ni o. Ó sùn, ọpọlọ ti lọ. Ẹ má jà tanra wa. Bí mo ṣe wà yìí, mi ò lè ní, kò possible kí n jẹ́ gómìnà Ondo State gan kí n pray pé Ondo State pín, not to talk of Nigeria. Almighty Nigeria. Oh God. Tinubu daddy wa ti kú ti sòótọ́ fún yín. Ó ní kò sí tó jẹ́ pé Nàìjíríà fẹ́ pín, ó ní kò sí tó jẹ́ Yorùbá nation. Bàbá mi ti sọ fún yín, daddy wa, tí yín lẹ sọ, ó lè má wàá ṣẹlẹ̀ lásìkò yín, but lílọ náà ló kẹ́yìn bọ̀ yìí, lílọ ní kẹ́yìn bọ̀ yìí, lílọ là á lọ, á lọ náà ni bàbá, á lọ. Ẹ̀yin tí ìyà ń jẹ, tíṣẹ́ ń ṣẹ́, ẹ̀yin ni mò ń ké sí, ẹ dìde, ẹ jẹ́ ká pariwo fáyé gbọ́. Mo sọ fún ẹ̀yin kan, mo ní kẹ́ ẹ lọ browse lánàá, ẹ lọ sí AI, ẹ bèrè, "How can we achieve Yorùbá nation? How can we achieve independence for Yorùbá people? How can we achieve Yorùbá sovereignty?" Bó bá ṣe gbé sí AI tó wà nínú WhatsApp ẹ tuntun tó ṣe download yẹn, á gbé wá fún ẹ. Ẹ lọ wo tó ní ká ṣe ń bẹ̀, ẹ lọ wo tó ní ká ṣe. Peaceful protest, ká jáde, ká máa pariwo fún gbogbo àgbà ńlá ayé pé ìran Yorùbá o, àfẹ́dádúró. Ó tún fọ́dà ká arrange fún eléyìí tó máa ń dìbò ìbò yẹn, kílẹ̀ pé referendum. Gbogbo ẹ̀ ló sọ. Ẹ lọ kà á, ẹ lọ ẹ type ẹ̀. Iṣẹ́ làwa náà ṣe débẹ̀. Daddy mi kan ló já mi sọ́nà, Ọmọlúkà lọ ṣe kí ní tí mo sọ yìí. Mo dẹ̀ wọ ọbẹ̀, mo la ẹnu mi ò lè pàdé. So ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ìyà ń jẹ Yorùbá. Yorùbá is getting backward on daily basis. Every day ní Yorùbá padà sẹ́yìn. Kàkà kó jẹ́ ká máa lọ wájú, ká máa lọ wájú, gbogbo ògo tó yẹ kó wúlò fún Yorùbá, ó ti wá lọ sáwọn orílẹ̀-èdè míì, àti wá há káàkiri. Yorùbá ti há sí Amẹ́ríkà tó ànẹ́sẹ̀ tó jẹ́ pé àwọn Yorùbá l'Amẹ́ríkà gbẹ́kẹ̀lé. Tí Yorùbá bá dúró lẹ́nìí, tí Yorùbá dá dúró, gbogbo medical doctors tó jọmọ Yorùbá tó bá máa migrate, tó bá máa ya kúrò l'Amẹ́ríkà wá sílẹ̀ Yorùbá, Amẹ́ríkà máa collapse. Ẹ̀yin tẹ́ ń wò mí mọ̀ pé mi ò parọ́. Almost 50% of medical doctors in United States of America is Yorùbás. Ẹ mọ̀ tí n bá parọ́, ẹ sọ fún mi. I'm not talking of nursing. I'm not talking of other medical personnel, àwọn pharmacists or others. Mi ò sọ̀rọ̀ nípa wọn. I'm talking of medical doctors. Almost 50% of them. How do you expect them to be happy? Kẹ́ ẹ dúró, wọn ò lè gbà kẹ́ ẹ dá dúró, because wọ́n mọ̀ pé tẹ́ ẹ bá dá dúró, àwọn dókítà yẹn máa sá. Mi ò sọ̀rọ̀ other professions o.
Mi ò sọ̀rọ̀ accountants department, mi ò sọ̀rọ̀ lawyers, mi ò sọ̀rọ̀ àwọn engineers tó jọmọ Yorùbá, mi ò sọ̀rọ̀ business mogul tọpọlọ wọn hó yayayaya fún business, àwọn economists tó gbọ́nà jẹjẹjẹ tí wọ́n lo tamẹ́ríkà ń lo ọpọlọ wọn, kí gbogbo wọn yẹn wá withdraw kan sá padà wálé báwọn fẹ́ build Yorùbá land. Do you think America will know? Ó ẹ rò pé wọn ò ní mọ̀ lára ni? And you expect America to release you to go just like that? Ẹ lọ sinmi yín, ẹ̀yin ni kẹ́ ẹ má ṣojo gẹ́gẹ́ bí wọ́n ṣe pè yín lójo. Ẹ gbé ọjọ́ pàtì sẹ́gbẹ̀ẹ́, kẹ́ dìde, kẹ́ dìde. Ìgbà yẹn lẹ máa mọ̀ pé yes, God bless Yorùbá ju ẹni orílẹ̀-èdè àgbáyé lọ. Ara àwọn orílẹ̀-èdè tó ní nǹkan àlùmọ́nì jù wá lọ, no doubt about that. Ṣùgbọ́n Ọlọ́run fi kinní kan, ó fi kẹ́ Yorùbá ju gbogbo wọn lọ. Ọpọlọ ni, ọpọlọ. I know what I'm saying. Nǹkan dàdédé máa ń tí àsọdùn. Ẹ lọ ṣàtúnṣe, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jíjí òdodo, ẹ jí gìrì. Yorùbá must free. Yorùbá nation, no going back. Kọ́ tí ẹ jáde, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá ní kíákíákíá. Kọ́ jáde, kọ́ jáde ní kánmọ́nkéré. Kò ní jù bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà làwa ń jẹ́, orúkọ wa ò yí padà.
X2 Ultimate Herbal Mixture, ó dára fún fúnpá tó ga má bora ẹ pa.
Ébà, ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ò kéré nínú ara mo gbà. Fún mo lè gòkè mo lè sọ àwọn ẹ̀dá láyé. La fi ń lagun tantantan wípé tọ́jú ẹ̀jẹ̀ rẹ pẹ̀lú S2 Ultimate Herbal Mixture. S2 Ultimate Herbal Mixture. Egbòogi pọ́nbélé àpòpọ̀ fún ìtọ́jú ẹ̀jẹ̀ láì lọ́tí kankan rárá. Pẹ̀lú àbẹ̀wò àwọn ìjọba àti òǹtẹ̀ NAFDAC. It is absolutely good for the management of high blood pressure. Ní lọ́gán tá a bá ti gbé S2 Ultimate Herbal Mixture lóra. Ní gbogbo ìṣòro ìfúnpá gíga, àìróorun sùn, orí fífọ́, ara yíyún, ẹ̀jẹ̀ ríru, hypertension, ìdọ̀tí àti kòkòrò inú ẹ̀jẹ̀ gbogbo wá dóhùn gbàgbé. S2 Ultimate Holistic Spiritual Herbal Remedy International Limited, 002 Park Street, First Avent Junction, Ìdíẹ̀rù, Ayégún Road, Ọ̀lẹ́yọ̀, Ìbàdàn, Ọ̀yọ́ State. Bákan náà ló tún wà lọ́pọ̀ yanturu ní 1825 Olúyọ̀lé Shopping Complex, New Garage, Ìbàdàn, tàbí Asorat Royal Plaza, Asunlẹ̀ Junction, off Akala Way, Ìbàdàn. Fàlàyé síwájú sí i tàbí tẹ́yin gan bá fẹ́ jẹ́ alágbàtà fún wa káàkiri àgbáláyé, lè pè tàbí kẹ́ WhatsApp +234 704 709 0153 tàbí +234 806 400 0204. Bákan náà ní ẹ lè kàn sí wa látòrí diaspora nọ́mbà wa lórí +353 894 982 845. S2 Ultimate Herbal Mixture ló ní káwọn yàmàyàmá kò lágọ̀ọ́ ara, ká lálàáfíà, kára wa dá ṣáká.
X2 Ultimate Herbal Mixture ló ń wí, 100% natural herbal tí ò lẹ́lẹ́gbẹ́.
Ó kù ìṣẹ́jú tíntínní, S2 yẹn máa dọ́wọ́ wa. Á wàá ṣe àlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́ bó ṣe jẹ́ àti bó ṣe lọ. Ìgbà yẹn la ṣe máa sọ bí iṣẹ́ ẹ̀ ṣe jẹ́ fún yín. Etí fẹ́ sọ̀rọ̀ ẹ ṣe ó yá, kọ́ tiẹ̀ jáde. Bùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Thank you.